Aláròye máa wí o.
Ẹ̀yà Ìgbò ń bínú síjọba Èkó, èyí lohun tó fà á. Ẹgbẹ́ kan tó jẹ́ ti àwọn ẹ̀yà Ìgbò lórílẹ̀‐èdè yìí, Igbo National Union Worldwide, ti kọ̀rọ̀ ojú sí ìwà tí wọ́n ní wọ́n fẹ́ẹ́ fi mọ̀ọ́mọ̀ ba ọrọ̀ ajé àti dúkìá àwọn ọmọ Ìgbò tó ń gbé lẹ́kọ̀ọ́ jẹ́. Àwọn ẹgbẹ́ yìí ń bínú gidigidi síjọba Sanwó-Olú àtàwọn ọmọ Yorùbá tí wọ́n lẹ́nu nípìnlẹ̀ Èkó àti nílẹ̀ Yorùbá. Wọ́n ní ìjọba Èkó mọ̀ọ́mọ̀ dojú sọ àwọn èèyàn àwọn ni, nítorí bẹ́ẹ̀ ni wọ́n ṣe ké sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti jọ̀wọ́ tètè bá àwọn dá sí i. Wọ́n ní èròǹgbà àwọn gẹ́gẹ́ bí ẹgbẹ́ ní láti máa dáàbò bo gbogbo nǹkan tó bá ní í ṣe pẹ̀lú àwọn ọmọ Ìgbò nílé lóko àti nílẹ̀ òkèèrè. Bẹ́ẹ̀ làwọn yóò máa jà fún wọn lórí ẹ̀tọ́ wọn àti gbogbo nǹkan tó bá kàn wọ́n. Wọ́n ní ìwà tí ìjọba ìpínlẹ̀ Èkó ń hù yìí lè dá ìjà ẹlẹ́yàmẹ̀yà àti okùnfà wàhálà láàrin àwọn ẹ̀yà Ìgbò àti Yorùbá sílẹ̀. Nínú àtẹ̀jáde tí Mazi Austin Mary Ndukwe, tí í ṣe akọ̀wé àgbà fún ẹgbẹ́ náà fi síta, ló ti kọ̀rọ̀ ojú sí nǹkan tó ní wọ́n mọ̀ọ́mọ̀ wo àkókò tó tẹ́ wọn lọ́rùn láti máa ṣe é ni. Ó ní níṣe ni wọ́n ń ba nǹkan ìní àti okòòwò àwọn ọmọ Ìgbò jẹ́ lábẹ́ ìjọba Gómìnà Sanwó-Olú. Àwọn ẹgbẹ́ yìí wàá rọ Ààrẹ Tinubu láti tètè bá wọn dá sí ọ̀rọ̀ náà, kó sì bá wọn pa á láṣẹ fún Gómìnà Sanwó-Olú láti dáwọ́ ìkanra àti ojúsàájú tó ń ṣe lórí ilé tó ń wọ̀ káàkiri tó fi mọ́ dúkìá àti okòòwò àwọn ọmọ Ìgbò tí wọ́n ń bàjẹ́. Ẹgbẹ́ yìí tún rọ Gómìnà Sanwó-Olú fúnra rẹ̀ àtàwọn ọmọ Yorùbá jàǹkànjàǹkàn eléyìí tí wọ́n fẹ̀sùn kàn wípé wọ́n lọ́wọ́ sí bí wọ́n ṣe mọ̀ọ́mọ̀ ń wọ ilé tó jẹ́ tàwọn Ìgbò nìkan láti tún èrò wọn pa, kí wọ́n sì yẹ ìgbésẹ̀ wọn wò, nítorí a nílò ara wa láì wo ti ẹ̀yà tàbí ibì kan tẹ́nìkan ti wá láti lè máa bára wa ṣe. Wọ́n ní nǹkan tó ń ba àwọn lọ́kàn jẹ́ ni pé nínú gbogbo ẹ̀yà tó ń gbé nílùú Èkó, àwọn Ìgbò nìkan ni wọ́n dá yọ sọ́tọ̀ nílẹ̀ Yorùbá tí wọ́n sì ń ba nǹkan wọn jẹ́. Wọ́n ní irú ìwà bẹ́ẹ̀ kò lè máa lọ bẹ́ẹ̀ o. À ń rọ àwọn Ìgbò tó ń gbé lẹ́kọ̀ọ́ láti farada gbogbo nǹkan tí gómìnà ń ṣe. A fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé gbogbo rẹ̀ yóò padà di ọ̀rọ̀ ìtàn. Ó ti hàn gbangba gbàǹgbà báyìí pé kò sí àní-àní pẹ̀lú gbogbo nǹkan tíjọba ìpínlẹ̀ Èkó ń ṣe àti lábẹ́ òfin wọn. Wọ́n fẹ́ mọ̀ọ́mọ̀ finá mọ́ àwọn ọmọ Ìgbò ní kí wọ́n mú ayé le fún wọn nítorí wípé àwọn ni wọ́n pọ̀ nípìnlẹ̀ náà. Ohun tó túbọ̀ mú ọ̀rọ̀ yìí burú ni ti àbòsí tíjọba àpapọ̀ àtàwọn èèkàn nílẹ̀ Yorùbá fi sí ọ̀rọ̀ náà pẹ̀lú bí wọ́n ṣe dákẹ́ rọ́rọ́ lórí ọ̀rọ̀ yìí. Ìhà kò kàn mí ni wọ́n kọ sí i, nítorí bẹ́ẹ̀ ni wọn kò ṣe bu ẹnu àtẹ́ lu ìwà gómìnà ìpínlẹ̀ Èkó láti dáwọ́ ojúsàájú tó ń ṣe pẹ̀lú ilé wíwọ̀ dúró. Ilé Ndigbo nìkan ni wọ́n ń fojú sùn tí wọ́n ń wó dànù tí wọ́n ń bà á jẹ́. Èyí gan-an ló ń tọ́ka sí wípé ogun ẹlẹ́yàmẹ̀yà ni wọ́n ń bá wa jà. Monísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí.